Láti wá kí ìlú rẹ̀ fún wa. A ṣe ìdúpẹ́ kékeré ráńpẹ́ fún un láti fún wọn ní bóyá owó kékeré kan láti ṣe ìdúpẹ́. Ìwọ tó bá rò pé o tó bá sùn lọ́yẹ́, o lè kí ìlú rẹ fún wa. Tó o bá lè kí ìlú abínibí tó ti ṣẹ̀ wá, a ṣe ìdúpẹ́ ráńpẹ́ fún ẹ, á fún ẹ ní owó kékeré, ní ẹ̀bùn kékeré. Kí lorúkọ yín, ìyá wa?
Orúkọ mi ni Balikis.
Mrs. Balikis, ó sọ pé ọmọ Ògbó.
Ẹ̀kímògún.
Ọmọ Ògbó Ẹ̀kímògún ni àwọn. Ṣé ẹ lè bá wa sọ èdè Ẹ̀kímògún lóńdó?
Ó ṣe mí ní ilé ẹ̀fọ́ èdè mi. Èmi ọmọ Oǹdó Ẹ̀kín. Èmi ọmọ Mọ́làmí jù ojúṣe yẹn. Èmi ọmọ ní ṣídà ibi ẹjí ọba.
Ẹ máa lọ sọ, ẹ máa lọ sọ, ẹ máa lọ sọ, ẹ máa lọ sọ, ẹ máa jà, ẹ máa lọ sọ.
Èmi ọmọ ní ṣídà ibi ẹjí ọba. Èmi ọmọ Wèṣíkà. Èmi ọmọ ní Pàkálà. Èmi ọmọ Oǹdó. Ọmọ ní ọmọ Mọ́làmí jù ojúṣe yẹn. Ibi ẹjí ọba. Èmi ọmọ Ẹ̀kímògún. Oǹdó àjàjá. Jàjàjàjàjàjàjá.
Ẹ wá ní fún ẹ ní àtẹ́wọ́. Jàjàjàjàjàjàjà. Bí ìbá tiẹ̀ ní ẹ̀kọ́ wọn lónìí, wọ́n ti ní ìlú Ìbàdàn. Ẹ ṣe ìyàwó wa Bàlùkì.
Ìlú wa ti jajá yìí.
Ẹ kí lẹ pé?
Ìlú wa ti jajá yìí.
Ìlú wa ti jajá rí, kí ni ti bẹ̀rẹ̀ báyìí?
Ìlú wa là ti ń jajá.
Ìlú Ọ̀yọ́ làwọn ti ń jẹ ajá. Àbíbàdàn ń ta láfún làwọn ń jẹ.
Ẹ ti pé ní lókìlì.
Ẹ̀wọ́n tí ní lòkìlì.
Lókìlì.
Ẹ̀wọ́n ní lòkìlì.
Ajá jẹ.
Ajá ní jẹ́ lòkìlì.
Ajá jẹ́ lókìlì.
Iléṣà mìíràn.
Ajá lókìlì.
Ajá ní jẹ́ lòkìlì. Ní Ìbàdàn fún wa, àwọn àmì ìjẹ láfún. Láfún làwọn àmì ìjẹ nínú Ìbàdàn. Ẹ ṣe ìyàwó Bàlùkì. Ẹ bá wa ṣé ẹ bá wa kọrin. Ẹ bá wa kọrin ní ilé
Èrè tí mo gbé níta ilá kí o. Èrè tí mo gbé níta ilá. Èrè tí mo gbé níta ilá kí o. Èrè tí mo gbé níta ilá kí o.
Ẹ fún wa lórí
Ọmọ tí mò ń rí jó, ọmọ tí mò ń rí yọ̀, kí ògùgbà ayé kó má gbà mọ́ mi lọ́wọ́, kí àwọn ọmọ mi má yọ̀ mí.
Àmì àṣẹ Elédùmarè, ọmọ tí gbogbo wa ń rí gbẹgbẹ táì rí gbéyọ̀. Èyí ò ní jẹ́ kí wà lọ́wọ́ gbà.
Ó má gbà ló má Ó má gbà mọ́ wa lọ́wọ́.
Kò ní ìgbà mọ́ wa lọ́wọ́.
Kí ọ̀tá wa má yà wá.
Kọ́dà ọ̀tá wa, kọ́mọ̀ ọ̀tá wa má yà wá. Ní àdúrà. Ẹ ṣe ibi gbígbé ìyá wa.